Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sàlámì Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Èmi á máa sọ pé erin kọjá gbígbé, àjànàkú kọjá lúrù, àjànàkú kọjá mórí nǹkan fìrí, bá a bá rìnrìn, ẹ jẹ́ ká sọ pa rìnrìn. Ògúnnágbòǹgbò ni Dr. Ọlálékan Sàlámì tó bá di ọ̀rọ̀ à ń fi ọ̀rọ̀ àṣírí ewé àtegbò àfihàn ni. N tí mo fẹ́ sọ lónìí òun náà ni oògùn kan tí ọ̀pọ̀lọpọ̀ òbí tó máa ń wá káàkiri. Tí máa sọ pé òbí ó máa ń wá oògùn náà kiri, kí ni oògùn náà? Òun náà ni fún ọmọ tó bá ń jalè láti lè dáwọ́ dúró. Àkíyèsí tí mo ṣe òun náà ni pé tí wọ́n bá sọ pé ọmọ ń jalè, ó pín sí ọ̀nà méjì. Ọ̀nà alákọ̀ọ́kọ́ òun ni ọmọ tí òbí tí ó fi olè tó fi kọ́ láti kékeré. Ẹlẹ́ẹ̀kejì ni èyí tí àwọn ẹni ibi tán gbé olè jíjà lé lọ́wọ́. Kọ́lọ́run má jẹ́ kí aráyé gbé ìgbékúdè, kọ́ má gbé ìgbékúgbé lé ọmọ wa lọ́wọ́. Àwọn ọmọ kan wà tó ṣe pé níbi kó mú nǹkan tí ò ń ṣe tiẹ̀ wálé ló fi bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ tó fi di pé ó jìngìrì sí lára. Ṣùgbọ́n àwọn ọmọ kan wà tó ṣe pé òbí ò fi olè kọ́ ọmọ náà, ṣàdédé á ṣàbẹ̀rẹ̀ sí ní jalè náà ni. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, kí làwọn bàbá ńlá wa kí ni wọ́n máa ń lò sí láyé àtijọ́ kó tó di pé òyìnbó dé, wọ́n wá fún wa ní civilization, ìyẹn ọ̀làjú. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká wá iná ara òkété. Kí là ń pè ní iná? Gbogbo wa náà la mọ ohun tó ń pè ní iná, pàápàá jùlọ àwa tí wọ́n bá bí wa níbi 80 àbí 90 tí ò ń ṣe àwọn ọmọ Indomie generation. A mọ nǹkan tó ń pè ní iná. Iná máa ń sọ pé bí iná ò bá tán lára aṣọ, ẹ̀jẹ̀ ò ní tán léèékánná. Kòkòrò kan ni à ń pè ní iná nílẹ̀ Yorùbá. Ó máa ń sábà wà ní àárín irun. Tó bá jẹ́ pé ara èèyàn ló wà, ó lè wà ní irun orí ẹ̀ àbí kó wà ní irun ibòmíì nínú ẹ̀yà ara èèyàn. Tí irun yìí bá ti pọ̀ tá à mójútó, òun ni iná ló máa ń sábà wọnú ẹ̀. Iná sì rèé, ó jẹ́ kòkòrò tó máa ń fò látorí ẹnìkan sí ara ẹlòmíì. Òun ni à ń pè ní iná ní èdè Yorùbá. Iná ara òkété òun wa la nílò, tá bá ti rí ẹyọ kan, ó ti tó. Iná ara òkété yìí, ẹ jẹ́ ká lọ̀ ọ́ pẹ̀lú ẹ̀wà. Kì í ṣe dandan kẹ́wà yẹn pọ̀ rẹpẹtẹ nítorí pé àkàrà ẹyọ kan péré la fẹ́ fi àkàrà yìí dín, la fẹ́ fi ẹ̀wà yìí dín. So tá bá ti lọ̀ ọ́ papọ̀, iná ara òkété ẹyọ kan, ẹ jẹ́ ká lọ̀ mẹ́wàá, ká wá fi ṣe, ká fi dín àkàrà elépo ẹyọ kan péré fún ọmọ tí ó bá ń jalè. Ẹ jẹ́ kí ọmọ náà jẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run, kò ní jalè mọ́. Ẹ má gbàgbé pé ọlọ́tọ̀ ló sọ pé tòun ọ̀tọ̀ ló ṣe kọ́lé ẹ̀ sọ́tọ̀. Tẹ́ bá ti ń kọ àwọn iṣẹ́ tí mo bá ń sọ yìí lẹ̀, ẹ máa kọ Aláàfin Ìṣẹ̀ǹbáyé, kẹ́ máa kọ sí, kẹ́ máa fi fóònù nọ́mbà mi sí. Bó bá ṣe jẹ́, ẹ lè pè pé à, iṣẹ́ tẹ sọ fún wa o, irọ́ ni o, àbó òótọ́, láì tí ì ṣe rárá tí àwọn ọ̀jọ̀gbọ́n tó bá kàn rí àkọọ́lẹ̀ yẹn, àti ibẹ̀ náà náà fi máa fi idà lálẹ́ gàràgà sẹ́ni tó kọ yín ní iṣẹ́ náà. Ìdí tí mo fi ń sọ eléyìí òun náà ni pé láti polówó ẹgbẹ́ kan. Orúkọ ẹgbẹ́ náà ni Association of Africa Tradition and Culture. Ẹgbẹ́ tó ń gbé àṣà Yorùbá lárugẹ ni. Ihun tá à ń sọ nínú ẹgbẹ́ náà òun náà ni pé ní tí wọ́n bá mọ̀ nínú ògùn ìbílẹ̀, ẹ jẹ́ kẹ́lòmíì náà mọ̀. Ìwọ tó wàá mọ̀ nǹkan kan náà, farabalẹ̀ nínú ẹgbẹ́ kó máa kẹ́kọ̀ọ́ lára àwọn tó mọ̀. Ẹgbẹ́ tá wá ń sọ yìí kì í ṣe ẹgbẹ́ tí wọ́n máa ní kẹ́ wá bì kan pé a fẹ́ jókòó mítìnì rárá, kò rí bẹ́ẹ̀. Ẹgbẹ́ náà orí WhatsApp la ti ń tukọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ sì ni kì í á ń ṣẹgbẹ́ orí social media lásán náà. A register ẹ̀ pẹ̀lú ìjọba, ṣùgbọ́n kì í ṣe ẹgbẹ́ tá máa máa disturb èèyàn yí pé dandan o, every Sunday meeting, every kin, kò ṣe bẹ́ẹ̀. Tó bá ti darapọ̀ mọ́ wa, gbogbo ohun tá à ń ṣe, ìwọ náà máa rí ní orí WhatsApp. Kò wá ń ṣe ẹgbẹ́ téèyàn kan máa kàn message pé "Add me to your group." Ẹgbẹ́ tó register, tọrọ ID card wà ńbẹ̀ ni. A máa ń ṣe program, a sì máa ń gbé káàkiri kó lè rọrùn fún àwọn member wa láti kópa nínú program náà. A ti wá ṣe program ní Ìbàdàn nínú ọdún yìí, a ti ṣe ní Abẹ́òkúta nínú ọdún yìí, bẹ́ẹ̀ sì ni a ti ṣe ní Àjà nílùú Èkó létí Ọ̀sà nínú ọdún yìí.
A ti ṣe ti Ìlọrin nínú ọdún yìí, èyí tó wá kù ó di August 30. Ìlú Àgbàrá là ń lọ lọ́nà Badagry. Kò sẹ́ni tí ò lè wá, ó jẹ́ member wa, ó jẹ́ member wa. Wọ́n tó tiẹ̀ ṣe pé àwọn nǹkan tí Dr. Lekan Salami máa ń sọ, ó máa ń doubt ẹ̀. Tó bá di on the 30 August oṣù tó ń bọ̀, ìwọ náà wá síbẹ̀ kó wá wò bóyá òótọ́ ni àbí irọ́. Á dára fún wa o. Láti darapọ̀ mọ́ ẹgbẹ́ tí mò ń sọ yìí, àfá lè darapọ̀, wòlíì lè darapọ̀, bẹ́ẹ̀ sì ni oníṣègùn ìbílẹ̀ lè darapọ̀. Ẹni tí ó sì fi àwọn kinní ìṣiṣẹ́ ṣe rárá, òun náà lè darapọ̀. Ìwọ ṣáà ti kàn sí mi lórí WhatsApp nọ́mbà mi 08028565188.